Ẹ̀yin èèyàn lè ò lè ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi tí a ṣe gbọ́ o. Wọ́n ní wọ́n ṣe ọdún Ọbalúayé ní Ilé Ifẹ̀. Èyí ni àdúrà wípé kí kábíyèsí pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá baba wọn. Ẹ̀yin èèyàn lé. Bí àǹtí wa M bó ṣe wá wá sí ibẹ̀, wọ́n ní kán yọ̀ǹda àwọn wípé wọ́n sọ fún àǹtí wa M kó máa lọ nítorí pé inú ẹ̀ kò mọ́, inú ẹ̀ ò da. Ẹni tí inú ẹ̀ ò bá dẹ̀ mọ́, tí inú ẹ̀ ò da, kò lè dúró sí ibi tí wọ́n ti ń ṣe ọdún Ọbalúayé yìí. Wọ́n ní ìbànújẹ́ ló jẹ́ fún àǹtí wa M ní ìgbà tí wọ́n sọ fún wọn pé kí wọ́n máa lọ. Wọ́n ní wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí wọ́n fi ní káwọn kúrò níbẹ̀. Ó ní wọ́n dẹ̀ ṣàlàyé fún wọn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace tó jẹ́ pé oríṣiríṣi nǹkan ni àǹtí wa ń ṣe. Wọ́n ní ìtorí ẹ̀ ni wọ́n fi fẹ́ kán dúró sí ibi tí wọ́n ti ń gba àdúrà láti ṣe ọdún Ọbalúayé. Ọdún yìí, àdúrà ni ọdún yìí bá dé nítorí gbogbo àdúrà tí wọ́n ń gbà fún bàbá wa Erin Ńlá ò ní pé kí wọ́n pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá baba wọn, tí wọ́n dẹ̀ ń rí gbogbo àwọn ibi dànù, gbogbo àwọn nǹkan burúkú èyí tí wọ́n ti ṣe sí inú palace bàbá wa Erin Ńlá, gbogbo ẹ̀ ni wọ́n fi àdúrà rè dànù. Wọ́n ní kí àǹtí wa M yọ̀ǹda àwọn kan máa lọ, wípé nítorí ẹni tí inú ẹ̀ ò bá mọ́ kò lè dúró sí ibi tí wọ́n ti ń ṣe àdúrà yìí. Ẹ̀yin náà mọ̀ wípé a mú gist bí àǹtí wa R bó ṣe support bàbá wa Erin Ńlá, tí wọ́n ní wọ́n ń bá àǹtí wa R jà nínú palace, wípé kí ló dé tí àǹtí wa R máa tán padà tí wọ́n máa máa support kábíyèsí àti Queen Naomi. Wọ́n dẹ̀ ní àǹtí wa ní ọkọ òun ló fẹ́ support. Ìjà tó ń jà kò gbé òun débi kankan. Àtọjọ́ tó ń ti ń ja ìjà kíni kókó. Ẹni tó ń ti torí ẹ̀ jà. Ìfẹ́ tó ní sí Queen Naomi kò dínkù. Ìfẹ́ tí Queen Naomi ní sí kò dínkù. Òun ń jà, òun gbéjà oníjà lórí. Wọ́n dẹ̀ ti warn òun wípé kó ń pẹ̀yìn dà. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Wọ́n nítorí ẹ̀ ní àǹtí wa R ló fi pẹ̀yìn dà ó. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ fún àǹtí wa M nítorí pé òun nìkan ló ń dá ìjà ìjà ní ìsìn. Àǹtí wa R ti rọra yẹra. Lóòótọ́ àwọn míì nínú wọn ń jà o, ṣùgbọ́n àǹtí wa R lòun ò jà mọ́. So ìtorí ẹ̀ ni wọ́n fi sọ fún àǹtí wa M wípé kó yẹra fáwọn níbi tí wọ́n ti ń ṣe àdúrà yìí, nítorí pé wọn ò fẹ́ ẹni tó jẹ́ pé inú ẹ̀ ò mọ́ kó wà níbi àdúrà tí wọ́n ń ṣe ní ọdún festival Ọbalúayé. Nǹkan tá a gbọ́ nìyẹn èèyàn allegedly. Kábíyèsí wọ́n rọ gbogbo àwọn olórí yìí wípé kí wọ́n fi ọ̀rọ̀ ìjà tí wọ́n ń bá Queen Naomi jà kí wọ́n fi sílẹ̀ nítorí pé kò lè gbé wọn débi kankan. Wọ́n ní kò sí nǹkan tí wọ́n lè ṣe àbí tí wọ́n lè dá lára tó lè yí ìpinnu àwọn padà. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe tó lè yí ìfẹ́ àwọn padà sí Queen Naomi. Wípé títí ayé làwọn máa máa nífẹ̀ẹ́ Queen Naomi. Wọ́n ní inú àwọn olórí yìí ò dùn nígbà tí wọ́n gbọ́ gbogbo nǹkan tí bàbá wa Erin Ńlá ń sọ. Lóòótọ́ kábíyèsí wọ́n nífẹ̀ẹ́ Queen Naomi. Àdúrà kábíyèsí dẹ̀ ní pé kí àwọn àti Queen Naomi kan pẹ́ fúnra wọn. Ẹ̀yin náà mọ̀ wípé Parọ́pò náà àtàwọn family kábíyèsí wọ́n support Queen Naomi. Wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan ojúṣe àti ìgbìyànjú wọn ò ní pé kí wọ́n mú kábíyèsí kan fi wọ́n lọ́kàn balẹ̀, kí wọ́n dẹ̀ mú wọn happy, kí wọ́n mú inú bàbá wa Erin Ńlá dùn. So ìtorí ẹ̀ ni kábíyèsí àti àwọn tó ń ṣe àdúrà yìí Wọ́n fi ní pé ẹni tí inú ò bá ti mọ́ nínú palace kábíyèsí kan rọra kúrò ní ibi tí wọ́n ti ń ṣe àdúrà ọdún Ọbalúayé, nítorí pé gbogbo nǹkan tí ó wà níbẹ̀ funfun nẹ́nẹ́nẹ́. Wọn ò fẹ́ ẹ̀mí burúkú kó wá ba àdúrà wọn jẹ́. Wọ́n ní ìgbà tí wọ́n sọ fún àǹtí wa M pé kó yẹra, wọ́n ní ìtìjú ló bá dé fún àǹtí wa M o. Wọ́n ní ìtìjú ló bá dé fún wọn. Wọ́n ní wọn rò tí pé wọ́n lè sọ fún àwọn káwọn kúrò ní ibi tó ti ń ṣe festival Ọbalúayé. Nǹkan tá a gbọ́ nìyẹn o, ẹ̀yin ará ilé, allegedly. Ṣé ẹ mọ̀ pé mo ṣe máa ń sọ fún yín, mi ì bá kábíyèsí gbé inú palace o. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tí àǹtí wa M ṣe látijọ́ nínú palace yẹn. Recently la gbọ́ pé wọ́n kó àwọn ọkùnrin kan wá tí wọ́n ní pé wọ́n fẹ́ rọ́ wọn wá sínú palace. Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ wá ṣe iṣẹ́ ibi ni. Wọ́n ní àṣírí wọn tú. Yàtọ̀ sí yẹn, oríṣiríṣi nǹkan la ti rí tán ti ṣe látẹ̀yìnwá. Nítorí ìdí èyí ni wọ́n fi ní ẹni tí ó bá ti ń ro ibi nínú ọkàn ẹ̀ kò lè dúró síbi tó ti ń ṣe festival Ọbalúayé. Ṣé ẹ mọ̀ pé àwọn àdúrà kan wà tó jẹ́ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í gbà, kó má lọ jẹ́ pé àdúrà yẹn máa lọ bá àǹtí wa níbi tó jókòó sí tó máa lọ ṣubú. So bóyá nítorí ẹ ni wọ́n fi ní kó rọra máa lọ, a lè sọ, a mọ̀. Ṣùgbọ́n nǹkan tí a mọ̀ ni pé wọ́n ní ẹni tí inú ò bá ti mọ́ kò lè dúró síbi tó ti ń ṣe àdúrà yìí o. Nítorí ẹ̀ náà fi ní kí àǹtí wa M kó yọ̀ǹda ibi tó ti ń ṣe ọdún yìí, kó rọra kúrò níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ló sunkún, wọ́n láǹtí wa sunkún nígbà tó máa kúrò. Nǹkan tá a gbọ́ nìyẹn allegedly. Bí mo ṣe máa ń sọ fún yín, gbogbo nǹkan tá à ń sọ allegedly ni o. Mi lọ sí Ilé Ifẹ̀, mi lọ ṣe ọdún Ọbalúayé pẹ̀lú bàbá wa Erin Ńlá o. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Happy Sunday to you. Ẹ kú ọjọ́ ìsinmi tèní. Orúkọ mi ni Máṣọ́lá, Yorùbá ni mò ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. À ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì yìí. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ọlọ́run á ràn gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lénìí, happy birthday to you, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Happy new month to all my people all over the world. Ẹ kú oṣù tuntun, oṣù yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún èmi àti yín. December yìí tó wọlé tọ̀ wá wá yìí, ó máa jẹ́ oṣù ìdùnnú fún wa o. Kò ní jẹ́ oṣù ìbànújẹ́ fún wa. Gbogbo nǹkan tí a bá ń dáwọ́lé nínú oṣù yìí á máa yọrí sí rere. Ẹ̀yin èèyàn lé, mo kí gbogbo ẹ̀yin old subscribers o àtẹ̀yin new subscribers o. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń comment, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè á dùn yín nínú ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Ẹ ní fi ọwọ́, ẹ ní fi gbé ọmọ sí o. Mo dúpẹ́, mo tún ọpẹ́ dá. Please share this video. Ẹ fún fídíò yìí ní thumbs up o. Like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.